Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Also has been like a brother and a very amazing friend to my partner. We are using this medium to appreciate you for your love and kindness towards our family. You honor us despite the fact that you are a very busy person. You take our matters as though it concerns you, as though it concerns you personally. Whoever walks with the wise becomes wise. It is with greatest compliment when someone tells me how obvious it is that I've learned from you. On behalf of myself and my family, which you have imparted in one way or the other, we say a very big thank you to you, sir. May Allah honor you. May He bless all that you do and may He make you prosper in all ways. And we bless you for godly. Amen.
Make this presentation. Oh yeah. Oh. Thank you very much. Yes, let me hand over to the second queen. Ah, wọ́n ti ẹni jí gbé. Media, can you see the inside? Aha. So right now, let me hand over the mic to our second queen.
On behalf of
Our barrister ni o. Ah. Ah. Hey. Lawyer wa ńlá. Ah.
On behalf of myself, my friend Abike, on behalf of Alhaji Wasiu Adebayo and the entire Astars team, we present this award to you, sir, appreciating you for all of everything you have done.
Hey! Yínníyínní kẹ́ni ṣe mí. Ọlọ́run. Ọ̀gá, ọjọ́ kan máa surprise yín. Surprise tá a máa ṣe fún yín, ẹ sà, mo fẹ́ ká ara lé sórí omi, káwa yóò tó ṣòdì, káwa pè yín, káwa sọ pé bàbá ẹ kàn máa bọ̀. Ọlọ́run dẹ̀ máa ṣe. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ sà. Lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, a ò ní fi yín ṣàwátì. Ọlọ́run tó ti ń fún yín ṣe àìnímọ̀ ṣe mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín sà. God bless you. We really, really appreciate you, sir. A lot of things to say about Alhaji Musiliu Akinsanya. Is it about Abike I want to talk about? There are sometimes ago tó jẹ́ pé a ní issue owó school àkó àpò, mo ní jẹ́ ká lọ bọ́gà náà, máa gbowó. Jẹ́ à lọ bọ́gà, máa gbowó school. Ah, mo fẹ́ lọ bọ́gà o. And I say, relax your mind. Mo fẹ́ máa disturb wọn. Àwọn èrò pọ̀ lọ́wọ́ wọn níwájú lẹ́wájú lẹ́yìn. I don't want to go. Mo ní come. Ṣo fẹ́ gbọ́ tòótọ́? Èmi èsòwò, ìwọ èsòwò, kí la fẹ́ ṣe? Àwọn bàbá tá lè dìmú náà la máa dìmú. Ah, náà àtẹ̀sọ́ bọ́gà máa bọ̀ àkànyọ́ sí wọn lójijì ní program ní event ni. Alhaji, bye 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 bye. I say, okay, is that the case? Ìgbà wo lẹ́ ń lọ padà sí? Ìgbà wo ló lọ padà sí school? Ó dẹ̀ ní so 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 time and so so time. Ẹ má ti gé o, ẹ dúró o, mo fẹ́ kọ́gà wà bẹ́ẹ̀ o. Number one. All medias. Yes. Yepa. Yepa. Yes. Mo fẹ́ kí ọ̀gá fún wọn ní permission pé ṣé kán ṣí. Ọ̀gá ní kẹ́ ẹ ṣí. Yeah. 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 Ah. Oh my God, put your hands together. Oh yeah. Oh yeah. Oh yeah. Biggie, biggie. Ah. Photocopy kò easy. Oh yeah, join the system, join the system. Hey.
Báwo ló ṣe lọ ṣe ní ẹsí? Wá bí ẹ sórí lọ àbò.
God bless you, Bami. God bless you, Bami. God bless you, Bami. Yepa. Yeah.
Ẹ bá mi gbọ́ Ọlọ́run ọba tóbi. Ẹ bá mi gbọ́ Ọlọ́run ọba tóbi. Ẹ bá mi gbọ́ Ọlọ́run ọba tóbi. Ọlọ́run, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá àti bàbá mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi, bàbá mi, ẹni bí ọkàn mi, Alhaji Musiliu Ayinde Akinsanya, the state chairman NURTW Lagos State, ọ̀gá gbogbo wa, àní fi ẹ́ sáwàtì o. Àti gbogbo wa ti ń rí yín, inú wa ń dùn lágbára Ọlọ́run, àní péjọ sun ẹkún lórí yín. Gbogbo nǹkan tẹ́ fi àárọ̀ yín kó jọ kò ní bàjẹ́ lọ́sàn-án, ó máa bá yín di ọjọ́ alẹ́ ni. Bó bá ti wulẹ̀ kẹ́ wá lókìkí kẹ́ lọ́lá tó, títa àwọn ọmọ yín máa ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin títí mi. Ẹ ṣé, mo dúpẹ́, my honourable, my state treasurer, my deputy, Sagasa, Alhaji Sulaiman George Bush, Alhaji Sulaiman Titi, student, Talo, Alhaji Baálẹ̀, my deputy, Ìyá Ìbejì, Honourable Zain, ah, Bestimi, ó pọ̀. Ẹ ṣé o, Ọlọ́run ní fi gbogbo yín lẹ̀ o. Nǹkan tó dáa tó dáa la máa bára wa ṣe o. Lágbára Ọlọ́run, àní péjọba ẹ̀ sunkún ara wa o. Lágbára Ọlọ́run, gbogbo wa jọ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ni o. Mo wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ kún ìyàwó mi lọ́wọ́ láti jẹ́ kí ọjọ́ ìní kó jẹ́ ọjọ́ ayọ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú kò ní wọ́n nílé gbogbo yín o. Gbogbo nǹkan tí ó ń dùn nínú sí mi, Ọlọ́run ní sọ́jú bànújẹ́. Àjọ máa lájọṣe pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run ọba. Gbogbo wa, wọn ò ní fẹ́ gbá fún wa lóúnjẹ o. Ojúkójú ò ní wò wá o. Ibi tá a ti ń jẹ, tá a ti ń mu, Ọlọ́run ní jẹ́ kọ́nà dí mọ́ wa o. Lágbára Ọlọ́run ọba, ẹ ṣé, mo dúpẹ́, inú mi dùn. Tí bá ní kí n máa sọ̀rọ̀ láti ní dọ̀la. Ah, in fact, inú mi dùn. Ọlọ́run ní bá gbogbo yín nínú jẹ́. Gbogbo ẹ̀yin media, ẹ ṣé o, ẹ ní ṣiṣẹ́ ṣe o, ẹ ní ṣòde lọ o. Ibi tí wọ́n bá ti ń pààyàn, táburú máa ṣẹlẹ̀ ńbẹ̀. Lágbára tó bá pè yín tó yẹ pé by force kẹ́ wá, nǹkan kan máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ní lè lọ. Lágbára Ọlọ́run, gbogbo ibi tẹ́ ẹ bá ń rìn sí báyìí, ẹ máa máa bá àánú Ọlọ́run pàdé ni. Lágbára Ọlọ́run, ẹ máa níláárí, ẹ̀yin náà máa lókìkí, ẹ máa jẹ́yàn ńlá lágbára Ọlọ́run ọba lọ́la wàláwàlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Maisia, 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 ah, Friday, ó máa loud gan o. Ah, Friday, Friday, ó máa.
Ẹ jẹ́ kó kọjá, ẹ jẹ́ kó kọjá lọ. Ẹ̀hẹ́n. Okay, medias, please take position. Ẹ kọ́kọ́ yà ká tó bẹ̀rẹ̀ sínú agé náà. Ẹ yà lóríṣiríṣi.
Ẹnu fákan máa gbẹ, tálákà oníkàràmọ̀. Èwo ni pé bẹ́ẹ̀ sì ń jẹ́kọ́, dábàá ló lọ́mọ ẹja mọ̀, bàtà ń gbowó ẹ̀dá mọ̀.
Yes, so right now we are about to cut the cake.
Káàmù lọ́ba lọ́la.
A kàn máa pariwo Allahu náà ni. Ó yá, lọ sẹ́gbẹ̀ẹ́ chairman mi, Aloni baby, that's the chairman. Ó yá, ẹ kọ́kọ́ bá mi yà náà. A máa pariwo Allahu lẹ́ẹ̀kan ṣoṣo. Ok, a máa pariwo Allahu lẹ́ẹ̀mẹ́ta. Tá a bá ti pa alákọ̀ọ́kọ́ tí a pẹ́ lẹ́ẹ̀kejì, tá a bá ti pẹ́ lẹ́ẹ̀kẹta báyìí, ẹ bá wa kọ́ ọ̀tí ẹ̀. Ah, vice mi, màámi, ẹ má bínú. Ah, hey, mo ti ń fọ́nbù. Mo ti ń fọ́nbù. Mo ti ń fọ́nbù. Màámi, ẹ má bínú. Ah. All right, right now we are about to cut the cake. On the third Allahu, my chair, Yepa.
Gbogbo ẹ̀yin tí ẹ bá jókòó, ẹ bá pariwo Aláwọ̀ náà lẹ́ẹ̀mẹ́ta bá bá ṣe ń pè o, torí Big London wọ́n like orúkọ yẹn gan. Ah, olú ọmọ náà wọ́n like orúkọ yẹn dákú. Gbogbo wa táwa bíbá á like ẹ̀ jù. Ìwọ tó o bá mọ̀ pé o bá Aláwọ̀ ṣòdì wò ó. Ah, bàbá àwọn èrò tí àwọn olèrò tí a mọ orúkọ Aláwọ̀ làbẹ́ dárúkọ. Ah, níbo? Allah! Allah! Ẹ bá pé lásán àlò. Allah!
I do a voice on this beat.
Hey! Biggie, Biggie, happy birthday! Long life and prosperity. You do this life, you go do next year. Biggie, Biggie, God bless you, God bless you, God bless you. Olúọmọ, God bless you, God bless you. Ṣètìrí, happiness ambassador, kí ni mo sọ fún yín? Happiness ambassador, kí ni mo sọ fún yín? Ébà! Fún bàbá lórí ẹ̀yà ìjọ ìjà. Na so. God bless you, God bless you, God bless you, Babu Tọ́lẹ̀. Ébà! DJ Baba di mọ́kọ́ tó káwọn lọ́lá tó sọ ní general party. Let's have all the men on this table. Please pause it, ẹ má fi distract wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.